Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àfi tó o bá ṣé orí, jẹ́ kí n sọ àṣírí ayé kan fún ọ. Ẹ̀dá ò lè wà kórí má mìíràn. Kò sẹ́dá kan tó wà láyé tí ò lọ́tà, àfi tó o bá ṣe dáadáa. Even àwọn tó ti kú gan ní ọ̀tá. Ó ṣó mọ̀ pé àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé tó bá bínú sí ẹ láàárọ̀, ó ti tán lọ́kàn wọn kó tó dọjọ́ alẹ́. Irú àwọn ọ̀tá yẹn kọ́ là ń sọ. Àwọn ọ̀tá kan wà, kò sí bọ́n ṣe lè bínú sí ẹ tó, lọ́jọ́ nǹkan ayọ̀ ẹ báyìí, even kan má sọ̀rọ̀, inú wọn á dẹ̀ máa dùn sí irú àwọn ọ̀tá yẹn kan. Sórí irú àwọn ọ̀tá tí mo wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa òun ni ọ̀tá bíi ṣẹpẹtẹrì, oníṣẹ̀pẹ̀tẹ̀rì nínú ilé, nídìílé ìyá, láàárín ẹbí, níbi iṣẹ́. Òní ọ̀tá bíi ṣẹpẹtẹrì. Sórí èmi tí mo jókòó yìí, nǹkan tí ṣẹpẹtẹrì ti ṣe fún mi, tí n bá ṣe ìdá kan nínú ẹgbẹẹgbẹ̀rún ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹẹgbẹ̀rún nǹkan tó ti ṣe fún mi, tí n bá ṣe ìdá kan fún un, á ti kúrò láyé. Ṣùgbọ́n Ọlọ́run ò fi iṣẹ́ karùn-ún àwa. Sórí ṣẹpẹtẹrì tó ń wò yẹn, tó bá ní ṣẹpẹtẹrì nínú ẹbí, ọ̀rẹ́ àbí ará, wàá wá máa gbàdúrà kan sí Ọlọ́run kọ́lọ́wọ́n bá kó jọ, kó má fowó dánwò débi pa fún lówó, kó má fi ọlá dánwò débi pa fún lọ́lá, kó má fi agbára àti ipò dánwò débi pé ó máa fún ní agbára àti ipò. Tí ó ṣẹpẹtẹrì, tí Ọlọ́run bá fi ipò kékeré, ọlá kékeré àbí owó kékeré dánwò, á ṣìwà. Tó bá jẹ́ pé òun náà ó ti ń dẹni tó dára nǹkan fúnra ẹ̀, àbí òun náà ti ń ní àwọn nǹkan kan kí bóyá three bedroom flat, ọmọ yẹn á ti ba nǹkan jẹ́. Èmi ò rí ibi téèyàn ti máa máa lọgun federal government, state government, local government, á máa lọgun wọn ní tòó. Kò pè wọ́n pé kán wá ran àwọn ọ̀dọ́ lọ́wọ́ o, àbí kán wá ṣe nǹkan ríre sí Nàìjíríà o. Kán wá tìyàn mọ́lẹ̀ ni, kán gbéyàn lọ ẹ̀wọ̀n, kán gbéyàn lọ prison, kán bá tèèyàn jẹ́. Kò support wọn, kò dìbò fún wọn, kò lóhùn ò pa wọn o. Síbẹ̀síbẹ̀ kò yéé pè wọ́n lójoojúmọ́. Òun ò ní pè wọ́n pé, "Ah, bàbá wa Tinubu, a dúpẹ́ o, dọ́là láti 25, ẹ bá wa dá padà sí 1,000, dọ́là ti di ₦1,050 báyìí." Òun ò ní pè wọ́n bẹ́ẹ̀. Á pè wọ́n ní tó, "Ẹ máa bọ̀, ìyàwó bàbá wa, bàbá wa." Ó máa máa pè wọ́n ní lórí pé ó fẹ́ ṣàbùrú fún yàn. Ẹ wá imagine tó bá já wọn tó tẹ̀lé ló wọlé, tó bá jẹ́ pé Ọlọ́run lọ fipò dọ́ṣẹ́ pẹ̀tẹ́lẹ̀ o, tọ́lọ́run bá lọ fọlá àbúrò kékeré dánwò ńkọ́? Ẹ imagine bó ṣe máa ṣe agbára lọ. Òun ni mo ṣe ní kó lọ get kínní La Favour. Ó dára gan ni. Gbogbo ọ̀tá tó dàbí ṣẹpẹtẹrì nínú ìgbésí ayé ẹ, ìgbéyàwó ẹ, nínú ilé ẹ, ìrìn àjò ẹ, eléyìí àṣẹgun tó dájú ni. Ṣó wá rí eléyìí? Bó o bá rí tójú mi ń dán bí oko wòlíì lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí gbogbo ẹ̀kọ́ ń glow, kò sẹ́ni tó ní perfect skin o. Mo ṣe mọ̀, àṣà máa yanjú gbogbo ẹ̀ mọ́ra o, ó ti yé o. Kó o dẹ̀ máa wọṣọ, kó tọ́jú ara ẹ̀, torí tára yìí bá sọ ẹ̀dà náà máa fi bú ẹ. Kó o máa tọ́jú ara ẹ̀, even kébi máa pa ẹ́, tọ́jú ara ẹ̀, máa look clean. Kó o dẹ̀ máa fẹnu tó dá sọ̀rọ̀ sí ìlú tá a wà yìí, torí Nàìjíríà yìí, kò síbi tèmi àti ẹ lè lọ. Ibi ìbá ẹ gangan gan la bá wa, heritage wa rè. O gbọ́, ìwọ pè mí pẹ̀lú owó ṣínkínní. Ṣé o fẹ́ ṣe party ni, o fẹ́ ṣe birthday, o fẹ́ ṣe anything ni, pè mí pẹ̀lú owó ṣínkínní, màá bẹ́ẹ̀ mú papọ̀, gèlè, ìró, gbogbo ẹ̀. Bóyá o fẹ́ fi material rán gàba, ìwọ pè mí. Má gbàgbé ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ. Ṣẹpẹtẹrì wà nínú ìran ẹ, nínú family, nínú ẹbí, nínú ibi iṣẹ́ ẹ. Àwọn ẹ̀dá bíi ṣẹpẹtẹrì wà tá à ń sọ fún ẹ pé àwọn abẹ́ ẹ kanlẹ̀. Àwọn ò ní wọn náírà tán máa fún ẹ o, wọn ò ní oore tán fẹ́ ṣe fún ẹ o. Tètè wọn ni pé tí wọ́n bá ti ń gòkè ọ̀la, kí wọ́n da ilá sí ẹ lẹ́sẹ̀, kó o máa yọ̀bọ̀. Èmi àti yín ò ní yọ̀bọ̀. Kó o dẹ̀ máa rántí sọ fún Ọlọ́run, gbogbo ọ̀tá bíi ṣẹpẹtẹrì nínú ìgbésí ayé mi, nílé ayé mi, nírìn àjò mi, jọ̀wọ́ Olúwa, má fi owó dánwò débi pé o máa fún lówó, má fi ipò dánwò, má jẹ́ kó tọ́ ipò wò, má jẹ́ kó tọ́ ọlá wò. Tí Ọlọ́run bá lọ fi agbára dán ṣẹpẹtẹrì wò, pé nọ́mbà mi kó get kìíní.
Ó yẹ kó ti yé ẹ. Ọlọ́run á gbàdúrà gbogbo wa. Nígbà Tinubu yìí àti bàbá wa Sanwó-Olú, ó máa dára fún èmi. Èmi ò mọ títí yín òwò, èmi ò mọ tiyín, ṣùgbọ́n ó máa dára fún èmi, ó dẹ̀ máa dára fún ìdílé mi, ó máa dára fún àwọn ọmọ mi, ó máa dára fún gbogbo olólùfẹ́ mi. Èmi ò mọ títí yín o, ṣùgbọ́n ó ti dára fún mi.